Dọ́dọ̀ ẹ máa kan lọ́mọ l'Amẹ́ríkà ni mo rí kinní kan tán pè ní Alexa. Tó bá jẹ́ pé Nàìjíríà lèèyàn ti ń lò ní, wọ́n sọ yẹn dẹ́lẹ́bọ. Nǹkan kékeré ni, mi mọ̀ bóyá kọ̀ǹpútà lè gbé kinní ní ti ń jẹ́ Alexa ni. Kò sí question tó bí tí ò ní dá ẹ lóhùn láì sọ̀sán yìí. Hello, Alexa. Alexa.
Great. Thanks for asking.
Please kindly tell Alexa, what's the weather outside now?
Right now in Capitol Heights, it's 71 degrees Fahrenheit with cloudy skies. Today's forecast has thunderstorms, with a high of 71 degrees and a low of 60 degrees.
Alexa, what's the weather in Nigeria now?
In Abuja, Nigeria, it's 96 degrees Fahrenheit with mostly sunny skies. Tonight, you can look for just a few clouds in the sky, with a low of 72 degrees.
Alexa, what's the time in Nigeria now?
In Nigeria, it's 4:43 p.m.
Alexa, when was the last sun eclipse? The last sun eclipse.
From therecord.com. The last time a total solar eclipse passed over Nova Scotia was in 1972, inspiring a Carly Simon lyric.
Alexa. Thank you, Alexa. Alexa, could you tell me what's my name?
Akeugba is speaking.
Akeugba is speaking.
Account.
Thank you very much, Alexa. Alexa, once again, what's my name?
I'm not sure.
Títorí pé mo béèrè lẹ́ẹ̀kejì ló fi lóhùn ṣó ọmọ o. Alexa, what's my name?
I'm talking to Akeugba.
You are talking, really, you are talking to Akeugba.
This is Akeugba's account.
Exactly, exactly. Thank you very much, Alexa. Alexa, what's the time now in, I'm coming. What's the, Alexa, Alexa, stop, Alexa.
The time is 11:44 a.m.
Alexa, what's the time now in, Alexa, what's the time now in Texas?
Texas has multiple time zones. In Houston, it is 10:44 a.m.
Okay. Thank you. Alexa, could you play Quran for me?
Quran, a simple English translation by Maulana Wahiduddin Khan. This audiobook can be yours free when you start an Audible Premium Plus 30-day trial. Each month, pick one title to keep from everything Audible offers and enjoy listening to the thousands of titles included in the Audible Plus catalog.
Okay.
Membership automatically renews. Cancel anytime. Terms in your Alexa app. Would you like to start a free Audible trial?
Thank you. Yes, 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 yes.
Anytime. Literally.
Yes.
Happy Thursday.
Yes. Alexa, what's the most popular religion in the world? Alexa, what's the most popular religion in the world?
Here's something I found on newidea.com.au. Worldwide, Christianity is the most popular religion, accounting for more than 30% of all religious followers.
Thank you, Alexa. Alexa, what's the capital of Nigeria? It's Abuja. Thank you very much. Ẹ wo nǹkan tí mo gbé dání, ẹ̀yin èèyàn o, kò jù báyìí lọ o. Kò sí ìbéèrè tó bí láyé yóò dá ẹ lóhùn. Nígbà táwa nínú Ramadan, tó bá bí léèrè pé time wo la máa ṣínú lẹ́ni, yóò sọ fún ẹ tí ò dẹ̀ ní yàtọ̀. Tó bá bí léèrè pé time wo lòjò máa rọ̀, á sọ fún ẹ. Time wo lòrùn máa ràn, á sọ fún ẹ. Àwọn flight tó ń lọ sí Nàìjíríà, èwo ló máa gbéra in one hour time, yóò sọ fún ẹ. Torí pé mi ti program orúkọ mi síbẹ̀, kò lè pé Akéwùgbà Gold tán ló jẹ́ kó sọ yìí pé is Akéwùgbà. Ordinary this little machine. Tẹ́ ẹ bá bí léèrè pé ọjọ́ wo la máa mú Ramadan tó kàn, yóò sọ fún ẹ, kò dẹ̀ ní change. Machine ni, technology ni, kò sórí sàǹbẹ̀, kì í sọ̀sán yìí. Ó nìyí àtẹ́lẹwọ́ ló jẹ́ kémi náà ó rà pé máa mú eléyìí dé Nàìjíríà. Ẹ jẹ́ ká lajú. Kí là ń bára wa jà sí gan-an? Kí ló dé tá a fẹ́ máa ṣe ẹ̀sìn bí ìgbà tá à ń ṣẹ̀sìn, bí ìgbà tá à ń ṣẹ̀sìn Stone Age? Àwọn tí a gbẹ̀sìn lọ́dọ̀ wọn, Saudi Arabia, wọ́n ti lajú, wọ́n lajú, wọ́n fẹ́ lajú ju Amẹ́ríkà lọ nísìn. Ọ̀rọ̀ ẹyọ kan tí gbogbo abá gbámú báyìí, àmọ́ wá repeat ẹ̀. Béèyàn méjì bá ti sọ̀rọ̀ lórí issue kan tí ò la ìpè lọ, tí ò la ìbú lọ, ó ti fi hàn pé civilized society la wà. Dòní àárọ̀ ìgbẹ́lómi ọba tún sọ̀rọ̀ lọ́la, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Felix Nala ni mo fẹ́ sọ. Ábà ábà, ẹ jẹ́ ká lajú. Ẹ wá dúró, èèyàn tó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Felix Nala. Mo sọ láti bẹ̀rẹ̀ ọjọ́ yẹn pé èmi ò, bàbá mi ni bàbá Mudiru, mi sì lè rí wọn fín tá a fi jọ kó láyé. Mi support tí ẹ wíwùn, àmọ́ mò ń ṣe research bọ̀ lẹ́yìn láti wádìí pé ǹjẹ́ wọ́n right àbí èmi ni mo right. My research still continue. Mo mọ̀ pé tó bá jẹ́ pé àwọn ni wọ́n right, research mi ọkàn. Tí wọn ò bá dẹ̀ right, àwọn ànábì Ọlọ́run náà ò right nígbà míì. Ọlọ́run ti bá ànábì wírí nínú Quran: Ya ayu annabiyu lima tuharrimu ma ahallallahu laka tabtaghi mardata azwajik. Kí ló dé tó fẹ́ torí pọ̀ ń wáyọ̀nù ìyàwó ẹ̀ tó wà ń dìnnà ẹnìkan lẹ́tọ̀ọ́ ẹ̀? Ànábì lọ́lọ́run bá wí ń bẹ́ẹ̀. Àtàwọn àyè míì, ya ayu muzammil, mi ìrántí àyà yẹn mọ́, tọ́lọ́n ti sọ̀rọ̀ Umul Maktum pé nígbà tó dé, kí ló dé? Abasa watawalla anja ahuli ahama. Ìbáwí ní fànàbí, Ọlọ́run báwí ni pé kí ló dé tó rojú nítorí pàfọ́jú wọlé. Ànábì gangan nìyẹn o. Kò sẹ́ni tó kọjá mistake. Bẹ́ẹ̀ni tó ṣe mistake táyìn rò pé mistake ni, tó ń gbà pé right ni. Kí ló dé tá a pera wa jọ ká sí conference? Ẹ já mọ òdodo káwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn kán lè bá pébi tá a báyé dé ni. Àwọn tí wọ́n lajú láyé ní civilized world, mistake táwọn kan bá ṣe nígbà tá à ń bẹ láyé ń sìn, wọ́n á sáré correct ẹ̀ pé kò gbọ́dọ̀ jẹ́ carry over fáwọn ọmọ àwọn tí ń bọ̀ lẹ́yìn. Àdánwò tó dé ya, àwọn yanjú ẹ̀ nígbà táwọn àwọn ọmọ àwọn tí ń bọ̀ lẹ́yìn ń bá àdánwò míì bọ̀. Àwọn bàbá tí wọ́n lọ́njẹ̀ta kó wàhálà lẹ̀ fún àwọn yanjú ẹ̀. Àwa tòní náà àyanjú tòní at this computer age, sáwọn ọmọ wa tí ń bọ̀ lọ́la la fẹ́ kàn ṣe carry over gbogbo àdánwò. A sì ń pe ẹsẹ̀ ń pera yín láfa àfẹ́bú àfẹ́pè. Ta lọ́lọ́run fún ní kọ́kọ́rọ́ àlìjẹ́nà nínú yín? Ta ni pa Ọlọ́run nínú yín? Ta ló ń tọ̀hún? Mi bàbá Mudiru lè right, wọ́n lè wrong, ènìyàn ni wọ́n bẹ́ẹ̀ tí ìyẹn ọ̀la ìpè lọ, ìyẹn ọ̀la insult lọ, ìyẹn ọ̀ya lakámọ̀ ya bàbá ara wa balẹ̀. Ẹlòmíín bú àwọn tí ń kọrin olólórin ọ̀wọ́ náà, a sì rí fídíò tiwọn náà bí àwọn náà ti ń jó. Nígbà ọba wọn ń jó, àwọn náà sì mú jó, wọ́n sì lólórin ọ̀wọ́ náà. Ṣé kò ti jọra pé sọ ẹnu rẹ kó lè sún ẹ débi re? À ń tàbá sọ ní gbé ní débi re, eléyìí tá ò sọ ò ní jà ní sẹ́wọ̀n. Sọ ẹnu rẹ kó lè sọ ẹ kó lè gbé ẹ débi re. Ìfàsílìsà nàkà mọ tẹkù látẹkù láfàtúbùtàlà ìnàlíbàlà muakalum bilimantiki ìnàlíbàlà muakalum bilimantiki. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó mọ̀tàn, kí ló kó bá Adolf Hitler, Adolf Hitler of Germany? Wáàsí ti kúrò ní level kan máa ṣe wáàsí nàmúrúsù fìrìhàn all the time. Move. Bọ́ ọ bá mú ti Musa tó mú ti Isa tiẹ̀, move. Fi àwọn tí ọ̀làjú ayé kún. Adolf Hitler, ọ̀rọ̀ ẹnu ló kó bá o ní a fi sọ di dictator tó dorí dòní. Nínú best leader tí Germany tì ní, ó ní Adolf Hitler wa. Àmọ́rọ̀ ẹni ló kó bá. World War, Second World War ó ń bọ̀, ẹ̀rù ń bara ayé, ó ń kálukú ń sá kíjokíjo. Ló bá pe conference, ó pe world conference àbí ó pe press conference. Ó pe ní January 30, 1939 ni ló pè. Ó wá pe conference yẹn, ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ ń lọ sọ di ẹni tó kọ rẹ̀ ò mọ́mọ́dé ní àárọ̀ yìí. Ó sọ níbẹ̀, ó sọ wípé annihilation of Jews, mò ń bọ̀, ó ní annihilation of Jews in Europe. Nǹkan tó sàn gbìyànjú láti sọ nípa annihilation of Jews in Europe is very soon. Ètò túmọ̀ sí pé bá a ṣe tí gbogbo tí ń jẹ́ Júù, bá a ṣe kó wọn lẹ̀ pátápátá tí ò ní sẹ́nìkan Júù mọ́ láyé. The annihilation of the Jews is very soon. Ọ̀wọ́ ọ̀rọ̀ tó sọ Adolf Hitler dáládàáwò nù. Ogun ṣẹlẹ̀ lóòótọ́, àwọn Jew tí wọ́n kú níbi ogun yẹn, níbi tí wọ́n ń pè ní Holocaust genocide Lọ Google ẹ̀, Holocaust, Holocaust genocide. Lọ Google ẹ̀. Àwọn Jew tí wọ́n kú bẹ̀, they are more than 6 million. Kẹ́míkà ni wọ́n fi pa wọ́n. Sóun ni àbẹ́lòmí. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ yìí tó sọ ni ló jẹ́ kí ìlú tí mo wà yìí ló jẹ́ kán jáde jásógun yẹn. Ìbámu ní ogun yẹn, ìlú tí mo wà yìí ló gbàgbára lọ́wọ́ ẹ̀. Wọ́n yá wọn lówó, wọ́n yá wọn ní nǹkan ogun, àwọn náà kó nǹkan ogun jáde, wọ́n yẹ̀yẹ́ wọn pátápátá ní wọ́n fi wá gbàgbára lọ́wọ́ Adolf Hitler. Ó pa àwọn Júù tó lóun ó pa lóòótọ́, kódà bí ìṣòun kò sẹ́ni. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àwọn ará Germany dè ní àárọ̀ yìí, wọ́n sọ pé akọni àwọn ni, hero àwọn ni. Àmọ́ lọ nínú ìtàn gbogbo àgbáyé, ọ̀kan nínú number one ìkà tó ti wáyé rí ni. Nínú olórí tí ìbá ní àṣeyọrí jù láyé, Adolf Hitler ìbàjẹ́ kan. Second World War ò bá ti come up, ọ̀rọ̀ ẹnu ni ló fi kó bára ẹ̀. Ìwọ náà tó ń fẹnu jáwù, fẹnu dáràn, fẹnu dáràn, tó bá fẹnu dáràn tán, wàá wá sọra ẹ di kíni tí ń porúkọ ẹ̀ tó sọ wípé tóun bá ti fẹnu dáràn tán, ọ̀rọ̀ náà lòun á tún fi tọrọ̀ ṣe. Báńkà rere nínú ìwé táwa kà ní modern school láyé ìgbà tí modern school wà nìtàn yẹn wà. Saheed Òṣùpá ló wá gbé sínú orin tiẹ̀. Ó ní sẹ́ẹ̀rí báńkà rere la sọ̀rọ̀ sọ bótò, ó ní tóun bá ti sọ̀rọ̀ àsọtán, ọ̀rọ̀ lòun á tún sọ tóun á tún fi tọ́rọ̀ ṣe. Àsọ̀nsọ tán ọ̀rọ̀ sóun ló padà bú lọ́wọ́, kórí màmá ṣe wá bíi ti báńkà rere. Ó believe pé ọ̀rọ̀ yìí ó easy fóun, òun lè fọ̀rọ̀ báyé èèyàn jẹ́ ń tán sìn, tóun ó dẹ̀ tún change jẹ́ à pé no, ẹ foríjì mi o, nígbà tó ti báyé ẹnìkan jẹ́. Mo gbọ́ tẹ́rù Ọlọ́run yẹn ń halẹ̀ tí ń pé àwọn àfáà kan bẹ tó wọ́n lọ gbé, à ń retí kóòtù tẹ́lẹ̀, kò tiẹ̀ yọjú tí ẹ̀ gbé ẹnìkan wò, ká wá bí àwọn ọlọ́pàá pẹ́ni tó ní kẹ́ arrest ẹ̀dá ẹ̀ mú jáde. Ayé ò le tó báyìí, ẹ má jẹ́ àṣẹ̀sìn dàdán wò. Mùsùlùmí tí ń bú ẹlẹ́sìn Christianity, tá a lànàbì bú kó tó lọ? Ẹlẹ́sìn Christianity wo lànàbì bú? Ẹlẹ́sìn Christianity tí ń bú mùsùlùmí, tá a ní Jésù bú tó fi lọ? Ẹlẹ́sìn traditionalist tí ń ṣépè fún mùsùlùmí, Ọ̀rúnmìlà tẹ́ gbàgbọ́, ta ló bú, ta ló ṣépè fún? Kí ló dé tí gbogbo yín wá yàwọ́ bíi bí ẹ̀rọ oníbẹ́lì tì báyìí? Ẹ yàwọ́ wọ̀nranwọ̀nran ló ń kálukú sà ń sọ jáde nítorí àtijẹ àtimú. Mo dẹ̀ ń kìlọ̀ fọmọ Nàìjíríà, monetization yóò dé Nàìjíríà bí oṣù tí ń bọ̀ yá àbóṣù 2 sísìn. Ọlọ́mọdéni tí ó lọ ẹ̀wọ̀n ó pọ̀ nítorí monetization. Wọ́n máa sọ ìjọ mo ti ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, mi ìgbà one penny rí, mi ò dẹ̀ ní interest, torí tó bá ti wọ monetization, bóyá wọ́n bẹ́ẹ̀ ṣe látà abroad ní, tó bá ti wọ monetization, ó ní iye ọ̀rọ̀ tó gbọ́dọ̀ sọ láàrin ọ̀sẹ̀ kan, ó dẹ̀ ní iye crowd tó gbọ́dọ̀ pull. Tó bá ti wá fẹnu báyé èèyàn jẹ́, àwọn èèyàn ò ní rọ́ wà. Wọ́n ti á fẹ́ bẹ̀rẹ̀ monetization báyìí o. Ìwọ náà fẹ́ kọ́lé látara TikTok, àbí ọ̀fẹ́ ra mọ́tò, ìwọ náà fẹ́ gun bẹ́ǹsì o látara TikTok, àbí látara Facebook, àbí ọlọ́mọdé ọjẹ́ pé wọ́n ló ti lọ gun bẹ́ǹsì ẹ̀. Gbogbo nkálukú ló ti rẹ̀rọ kalẹ̀. Sọ̀rọ̀ mi, kódà bọ́ dárúkọ mi, tó bá jọ tèmi, á lọ múnú ọ̀rọ̀ tó ti sọ sẹ́yìn tó jọra wọn, á jọ ìnà ìmọ̀ra wọn bàrà rẹ̀ ń kóòtù. Èyí tó ti sọ tó ti dárúkọ kọjá, èyí tó ń sọ lẹ́nìí, á líǹkì ẹ̀ mọ́ra wọn, yóò dẹ̀ jọra wọn. Ìjọba ó dẹ̀ gbà pé bẹ́ẹ̀ bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Bí wọ́n ṣe gbọ́nlé ọkọ náà gbọ́nlé àlè náà, kò le tó báyìí. Sọ ahọ́n rẹ kó lè gbé ẹ débi re, sọ ẹnu rẹ kó lè gbé ẹ débi re. Àwọn tá a bá sọ ní gbé ní débi re, eléyìí tá ò sọ ò ní jà ní sẹ́wọ̀n. Sọ ahọ́n rẹ kó lè gbé ẹ débi. Ẹ̀yin àfáà nílẹ̀ Yorùbá, ẹ̀yin àfáà nílùú Ògbómọ̀ṣọ́, ẹ dákun, ẹ jẹ́ kálàáfíà ó jọba. Gbogbo ẹ̀yin aráàlú, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín fún contribution mi lórí ọ̀rọ̀ K1 The Ultimate àti brọ́dà mi Àyànkúnlé. Àwọn èèyàn appreciate wọn bá ń ta sọ yẹn o, wàláhì làzim, àwọn èèyàn appreciate ẹ̀. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti ran àwọn ìgbésẹ̀ lọ́wọ́ tí mi ní fẹ́ sọ lórí íńtánẹ̀tì nítorí àwọn spoiler, àwọn bàṣẹ̀jẹ́ àdínì wọ́n pọ̀ nílùú. Ẹ gbúròó rere nígbà tí ò ní pẹ́pẹ́pẹ́. Ọ̀rọ̀ lórí Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Council for Islamic Preacher Itihad, à ń gbìyànjú Pẹ̀lú àṣẹ àwọn bàbá rọ́bì tátòlẹ̀ àìmọ̀ pé ká wá àlàáfíà sílùú Ògbómọ̀ṣọ́, ọba lọba ọmọ jẹ gbogbo tó ibà àmọ́ jẹ́ Christian mọ́kọ́jẹ́ lẹ́bọ̀, ọba lọba ọmọ jẹ́. Let me tell you, mi ò support ọba yẹn kó tó dépò, mùsùlùmí ni mo support, bẹ́ẹ̀ tí ìgbà tó ti débẹ̀, I have to surrender. Tọ́lọ́mbá lóhùn náà ni màá throw gbogbo ọwọ́ mi open ni, bọ́lọ́mbá dẹ̀ lóhùn náà tún kọ́, ibi Ọlọ́run bá ń lọ ni màá lọ. Ọba Ghandi lọ́ba nílùú Ògbómọ̀ṣọ́ lẹ́ni, he deserve a lot of respect. Gbogbo ẹni tẹ́ ń jáde tẹ́ ń fẹnu yẹ̀yẹ́ ọba, ìjà yóò parí. Wọn ní yọ ìmáàmù tọ́lé alábàríkà alukur'an, àmọ́ àfọgbọ́n ṣe ni àwọn tínú ń bí lábẹ́ àfa tó jáde tó ní tí wọ́n bá yọ ìmáàmù, wọ́n yọ ọba yẹn náà, àbá eléyìí ti pọ̀ jù. This is too much. Tọ́rọ̀ bá kàn lù Ìlọrin, àwa gbèlú Ìlọrin rù báyìí pé ìlú wa ni. Bọ́rọ̀ bá dẹ̀ kàn lù Ìlọrin, ẹnì ká má bàa yín dá sí, ọ̀rọ̀ abẹ́lé ni. Ẹ má dá sọ̀rọ̀ ìlú Ìlọrin o, ọ̀rọ̀ àárín ara wa ni. Àmọ́ bọ́rọ̀ bá kan lẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ yọjú síbẹ̀. Why? Why tẹ́ fẹ́ sọ lẹ̀ Yorùbá di dumping ground? A ní gbà k'anybody rí ẹni ọba wa fín nílẹ̀ Yorùbá tó bá wọ ọba kọjá yẹ. We won't take that from anybody. That is nonsense. That is rubbish. A ní take it from anybody o. Kó kálukú gbọ́ láti sìn, tó bá wọ ọba kọjá yẹ, ẹ má rí àwọn ọba wa fín mọ́ o. Èèyàn ò jẹ́ rí ọba ìlú Ìlọrin fín káwọn má bẹ́ẹ̀ wùjà sílẹ̀ pé ta ni ọ́ tó ń rí ọba ìlú Ìlọrin fín, ọba wa ni. Ẹni tó sọ̀rọ̀ yìí só lè sọ̀rọ̀ ẹ̀ sọba ìlú Ìlọrin? Só lè sọ̀rọ̀ ẹ̀ sọba ìlú Ìlọrin? This is an insult on Yorùbá race. Àwa ń sọ pé àtìlú Ìlọrin àtìlẹ̀ Yorùbá ọ̀kan ni wá. Ẹ̀yin ń divide ẹ̀ pé ọ̀tọ̀ nílùú Ìlọrin, ọ̀tọ̀ nílẹ̀ Yorùbá. Majority yín dẹ̀ ní bẹ́ẹ̀ bá délu, tẹ́ ẹ̀ bá délẹ̀ Yorùbá, kò sóúnjẹ. Ìlú àlùbáríkà nílùú Ìlọrin, ìlú àwọn àfáà wa ni, ìlú tá a gbọ́dọ̀ máa ṣàdúà fún pé kó má bàjẹ́ ni. But majority ẹni tí ó pọ̀ wọ́n fẹnu bà nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá lẹ̀ ti ń jẹun. Ẹ kàn sáré wọlé Yorùbá, ẹ dẹ̀ sáré jáde padà. Why? Ilẹ̀ Yorùbá ní boundary. Àmọ́ àwa gbà pé ìlú Ìlọrin ara wa ni. Bàbá wọ ọba Ìlọrin, bàbá mi dáadáa ni wọ́n. Adamallahu ayatahu wadawlatahu ṣéwù ṣéwù ṣéhù wallahu yasimuka minan nas la takhaf darakan. Kí ni tí mo sáfẹ́ ló ń bẹ̀ kí n má jẹ́ kó pẹ́ jù? Ẹ má fẹnu yẹ̀yẹ́ àwọn ọba wa mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ fi àwọn ọba wa sílẹ̀. Tí wọ́n bá kọjá àyè wọn tó wà open pé ọba Ghandi kò ìsọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ń jẹ́ ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Àwọn mùsùlùmí yẹn jọ ń bára wọn jà. Council for Islamic Preacher ti pé gbogbo àwọn àfáà tó lóko nílùú Ògbómọ̀ṣọ́ from both sides. Èmi ni wọ́n ń dúró dè pé kí n dé ká wá lọ sílùú Ògbómọ̀ṣọ́, ká lọ bomi paná rẹ̀, ká pé Imam Tọ́lá, pé Imam ẹlẹ́kọ̀ọ́ ni o, Ọlọ́run dẹ̀ dá ọ dáa, Ọlọ́run bùn ẹlẹ́kọ̀ọ́ tó pọ̀, dákun fọgbọ́n ṣe é. Àwọn tí wọ́n jẹ́ fámìlì yín wọ́n wọn mọ́ra. Bọ́tà bá pọ̀ jù, ara tí mo sọ fún Imam Tọ́lá lẹ́yìn nìyẹn o, bọ́tà bá pọ̀ jù, èèyàn máa mú nínú ọ̀tá sọ̀rẹ́ ni. Kò síbi tí ò sí politics, that politics of religion. Mùsùlùmí ni ẹjọ́ ń bára wọn fa náà. Á dẹ̀ wọ́n náà kálàáfíà ọjọba kí wá sọ̀rọ̀ tó tún lè ba nǹkan jẹ́ fọ́ gbogbo ẹ̀ fọ́pọ̀ máyọ̀ láàmú wá sọ tí wọ́n bá yọ lágbájá, wọ́n yọ ọba náà. Ọlọ́run ní jẹ́ kán yọ ẹnìkankan náà méjèèjì. Àríjà yẹn parí. Ẹ dákun, ilẹ̀ Yorùbá need respect. Ẹ dákun, báwa ṣe ń respect ìlú Ìlọrin, ẹ̀yin náà máa bá wa respect ilẹ̀ Yorùbá. Àwọn bàbá wa fáà nílẹ̀ Yorùbá, wọ́n deserve for respect. Àfẹ́ àrífín tàbí insult fún kankan náà àwọn bàbá wa. Tí wọ́n bá ṣe ní tí ò da ìpè àwọn ọmọ wọn, we tell them straight, bàbá wa ń tẹ́ ṣe yìí kù díẹ̀, ẹ lọ́ọ́ correct ẹ̀. Ọ̀rọ̀ bàbá mi Mùdírù, ṣé gbogbo wa kò ní nǹkan tá a jọ ń sọ lẹ́yìn ni? A lè jáde ká wá sọ fẹ́yìn ni. Tọrọ pé èèyàn tí ó pòun gbọ́ bàṣẹ jẹ́ ni. Bàbá Mudirul Markaz is an encyclopedia of knowledge. Ọlọ́mbùn wọn ní mímọ̀. Tá a bá ara wọn kan kéékèèké mi, á mọ̀ pé wọ́n náà ní pé àrùnkùnlá eléyìí, àrùnkùnlá eléyìí, akramakumullah eléyìí, bá sì máa dọ́gbọ́n sí nìyẹn. Táwọn náà bá dẹ̀ rí nǹkan tí àwọn náà ṣe tó kù, wọ́n ó pè wọ́n sọ fún wa ni pé wá eléyìí tó ṣe yí ọ̀dà. Ó lè jẹ́ lórí fóònù, wọ́n lè pè mí pé yọjú sí mi, má dẹ̀ yọjú síbẹ̀. Ẹ dákun, ìlú Ìlọrin àti ilẹ̀ Yorùbá ọ̀kan náà jọ ni wá.
Tí nǹkan kan ò bá tiẹ̀ kó wa pọ̀, èdè kó wa pọ̀. Gbogbo àfáàlú Ìlọrin, àfáà wa ni wọ́n. Ìjà tá ń jà lọ́wọ́ yà ń jàjà àwọn àfáàlú Ìlọrin mọ́. Ńlọkùnrin kan fi kàbùkù ń jọ sí tó ní akéwàgbàgbò tó dájà kó dájà tí ẹ̀jà níbo síbo níjó ti wí lọ́lọ́run ti lọ́lọ́run mi ti padà lẹ́yìn ẹ̀. Níbo síbo bí ọba dẹ̀ wá owó yọ̀ wálẹ̀ Yorùbá. Àwa wá ń sọ yí pé ẹni tí ń sọ̀tì àwọn bàbá wa nílùú Ìlọrin yóò ṣe ẹ̀wọ̀n, yóò kàbùkù, bí ọba sì ṣẹ̀wọ̀n kọ́ lọ undertaking. Ìwọ̀n wá jáde wá ń sọ pé níbo síbo lọ́jọ́ Kẹ́mi náà dá lóhùn pé bọ́ọ̀bà wówó ilẹ̀ Yorùbá lòún wà, kí ló dé níbo síbo? Ó ní àmàdá sọ̀rọ̀ ìlú Ìlọrin, àmọ́ wọ́n wálẹ̀ Yorùbá láti wá wówó níbo síbo. Àwa náà ń wá lù Ìlọrin láti wá wá mímọ̀, ẹ̀yin náà ń wá lulẹ̀ Yorùbá láti wá wówó. Àjọ ń ṣe fúnra wa ní anasu lè nọ́ọ̀sì fi bàdìwín wá fi àdọ̀rìn bàdún lè bàdín wàhín làmúyẹ́dí òrò lè hàdámú. Àjọ ń ṣe ni àwa ń wá gba mímọ̀ tí ò ṣe é fowó gbà tó tóbi jowó lọ, àwa ń gbà lù Ìlọrin. Ìlú Ìlọrin àwọn náà ń wá sọ́dọ̀ tiwa náà for economic reason. Gbogbo ẹ̀ ọmọ ìyájọ́ ni wá, á gbọ́dọ̀ bẹ́ẹ̀yàn bá yín sọ̀tì ọba ìlú Ìlọrin tàbí ìmáàmù Ìlọrin mọ́ wà nú ẹni tí ó gbèdé court. Ọmọ ìyá mi bàbá ń Bàrígà dì ó, ọmọ ìlú Ìlọrin tààrà, òdodo ọmọ ìlú Ìlọrin tó ṣe fi proud ni bàbá ń Bàrígà. Àti ìjà láìmọye gbà mọ́ parí ẹ̀ náà ni. Ọmọ ìlú Ìlọrin tó ṣe fi proud ni. Àwọn téèyàn ń wò nìyẹn tí náà èèyàn ọmọ dùn fáwọn ọmọ ìlú Ìlọrin, wọ́n ní nǹkan lọ́pọlọ. Kéwú nìkan kan ni wọ́n fi péyàn wà intelligent. Àwọn kan bẹ tí wọn ò tiẹ̀ kí nǹkan kan torí wọ́n dẹ̀ pé gán nínú ọmọ ìlú Ìlọrin. Ìlú Ìlọrin Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, ọ̀kan ní gbogbo wa. Ẹ dákun, àwọn tán sọ̀rọ̀ yẹn màá fẹ́ kán ṣàtúnṣe. Ẹ má ṣe pé fáwọn ọba wa mọ́ o, ẹ má yín sọ̀tà àwọn àfa wa o. Gbogbo ẹni tó ń bú Imam Tọ́lá, ó dàbí ẹni pé wọ́n yí ọpọlọ wọn wò. Imam ò deserve èbú o. Ẹ jẹ́ ká wọ́nà bá ṣe parí ẹ̀, kálàáfíà jọba, kí Imam continue imamship ẹ̀. Bọ́ba Ghandi bá jẹ́ Christian jù bẹ́ẹ̀ lọ, òun lọ́ba lórí ìlú yẹn, and he has the final say. Àìgbọ́rọ̀ yé ni ká máa sọ yí pé ọba ò lè control wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn area kan bẹ tọ́ba ó ti control. Àwọn ìlú ẹ̀sìn kan gan bẹ tó jẹ́ wípé ọba ní control. Lọ Saudi Arabia náà kó gun mímbàrí ní haram, kó wá bú ọba Maka, kó wo ibi tó land sí. Ọba Maka lọ bú lórí mímbàrí. Orí mímbàrí yẹn gangan ni wọ́n ti arrest imam náà. Wọ́n lè yan imam nílùú Maka láì jẹ́ pé ọba Maka bá sáyẹ̀nsì. Ọba Saudi Arabia ó gbọ́dọ̀ sáyẹ̀nsì ká tó yàn. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan wa náà ò ní bàjẹ́. Sọ ààrẹ ìfàsílìsànàkà látàkù láfàtúbùtàlá iná lìbàlá muakalumbili mantiki. Nínú tó ẹnu bàjẹ́ jù láyé, òun lọ̀rọ̀ ọkọ àtìyàwó. Tẹ́ bá rọ́kọ àtìyàwó táwọn méjèèjì lẹ́nu bí ejò, lẹ́nu bí oró, ẹ má ṣépè fún ọmọ, ìgbéyàwó yẹn ò ní last. Mo lè bú, mo lè bú, mo lè ṣépè fọ́kọ mi, mo lè ṣépè fún ìyàwó mi, ìgbéyàwó yẹn ò lè last. Ìgbéyàwó tí ò láṣìírí inú, ìgbéyàwó tí ò ní àǹgbára wa mọ́ra kò lè last. Mo máa ń sọ̀tàn kan tí mo bá ń ṣe wáàsí. Mo máa ń sọ̀tàn arábìnrin kan tí ń lọ ilé ọkọ, tí bàbá ẹ̀ wá sọ fún yín pé tó bá di ìgbà tó kù díẹ̀ tó wọ́n jáde láyé, òun á fún ọmọ òun, òun á sọ àwọn ìtàn kan fún un. Ìtàn wo ló fẹ́ sọ fún un? Ó ní kó má wọrí. Bàbá yìí bá kú kó tó dijọ́ ìgbéyàwó. Ọmọ yìí wá lọ bá àwọn àfa, àwọn bá fún un lóko Ọlọ́run fi yan náfìlà. Láàrin ibi tó ti yan náfìlà ló bá lálàá, ń ló bá rí bàbá, ó bá lálàá, ó bá rẹ̀ nínú oko. Ó wá rí ejò tí ń lọ́ra gbaragbaragbà nínú oko bàbá ẹ̀, ó sá. Ó ń lọ lójú ọ̀nà, ó kan mọ́ńkì ọ̀bọ. Ó mú ọ̀gẹ̀dẹ̀ kan lọ́wọ́, ọ̀gẹ̀dẹ̀ kan bẹ lọ́wọ́ ọ̀bọ. Ọ̀bọ sáré potọ́wọ́ ẹ̀ mérùpẹ̀. Ó kúrò ńbẹ̀, ó dẹnu ọ̀nà lé bàbá ẹ̀, ó kan ajá, ó kan màálù, ó dẹ́yìn kùlé bàbá ẹ̀, ó kan ẹṣin. Ó wá bá àwọn àfáà pé ẹ bá mi túmọ̀ kínní, kí ni túmọ̀ àlá tí mo láì? Wọ́n wá ní bàbá ẹ̀ ti bá ẹ sọ̀rọ̀. Ní tí bàbá ẹ̀ ń sọ fún ẹ ni pé dára bí egbin ni, má ṣe lóró lẹ́nu bí ejò. Béjò ṣe dáa tó, bí burú ejò ni ò jẹ́ kéèyàn gbé sílẹ̀ as domestic animal. Kò tó rẹ́ni tí ń sin ejò tó bá dé lu èbó lókù tó sì kéjì ẹ̀. Ejò rẹwà gan, ejò fáyìn bẹ̀tẹ̀nu ẹ̀ burú gan. Ìyá tẹnu ẹ̀ burú kì í ṣèpè bóyá ló lè rí ilé ọkọ gbé. Ọ̀ láṣìírí, kò sáṣìírí tó lè tú jáde, kò sọ̀rọ̀ tó lè sọ sọ́kọ, kò sí àṣírí tó lè tú jáde nípa ìyàwó ẹ̀, kò sọ̀rọ̀ tó lè sọ sí ìyàwó ẹ̀.
Irú ẹni bẹ́ẹ̀ ó lè má last dáadáa. Ó ní kí ni túmọ̀ yòókù? Wọ́n ní ọ̀bọ tó rí lójú ọ̀nà wọ́n nìní fún ọ, má yà láìmoore o. Ọ̀bọ ló máa ń jẹ ọ̀gẹ̀dẹ̀ kan lọ́wọ́, tó bá rí míì lọ́wọ́ ẹlòmíì asáré kù mérùpẹ̀. Aláìmoore lọ̀bọ. Obìnrin tó bá fẹ́ pẹ́ nílé ọkọ máa moore tọkọ ẹ bá ṣe fún ẹ. Kí ni túmọ̀ ajá tóun rí? Má yọ ní ṣìnà. Ṣìnà tájá jẹ́ lọ́mọ rẹ̀ òfin níyì. Bí ẹ tọ́jú ajá jù bẹ́ẹ̀ lọ nílùú òyìnbó, kò síyì tó nǹkan lára ẹ̀. Ó lè fi àlùbáríkà ara ajá wé ara màlúù. Màlúù kì í ṣe ṣìnà, ìkookò kì í ṣe zìnà. Ara àwọn ẹranko méje kan wà tí wọn kì í ṣe ṣìnà. Akọ tí bá ń gùn wọn náà ni ó gùn wọn dọjọ́ kú. Akọ tí bá ń gùn wọn, ẹ fún mi ní chájà. Akọ tí bá ń gùn wọn, òun ni ó gùn wọn dọjọ́ kú. Ẹ wá rí i níparí eléyìí tí mo sọ yìí, Ọlọ́run kó bá fa àlùbáríkà sí wọlá títóbi alukur'an. Mo bí Ọlọ́run fúnlẹ̀ Yorùbá, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ẹnu ńlọkóbá Titans, wọ́n ṣe ṣíìpù yẹn tó balance, wọ́n sì kó gbogbo nǹkan agbára ayé ni wọ́n kó sí lọ́dún náà lọ́hùn. Ẹnu ló kó bá Titans. Lọ́nà wo ni wọ́n sì léèrè? Wọ́n ní sọ lérò yìí pé ọkọ̀ ojú omi tó tóbi tó báyìí, tẹ́ẹ̀dẹ̀ kó gbogbo nǹkan olówó iyebíye àgbáyé sínú ẹ̀, sọ lérò yìí pé kò lè sink? Nígbà tí ó sọ̀rọ̀, ó ní even God cannot sink it. Ọlọ́run tó dá yàtọ̀ gan ò lè sink Titans yìí. Titans orin lóòótọ́, òun lọ́kọ̀ ojú omi tí wọ́n ti kó nǹkan olówó iyebíye owó sí jù láyé, ó sink jọ ní àárọ̀ ìwọ̀n ọmọ bíi Titans wà. Ọ̀fẹ́nu kó bára ẹ̀ nílẹ̀ Yorùbá. Kí n fi yẹn parí ẹ̀, ó yẹ kẹ́ kí bọ́ ibi kí n fi yẹn parí ẹ̀ nílẹ̀ Yorùbá. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi ikú bàbá wa Apálára, àfáà tí ń ṣe wáàsí, àfáà tó gbọ́rọ̀ Ọlọ́run yé, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi ikú wọn, wọ́n mú arákùnrin kan tó wà nínú àwọn tí wọ́n dájọ́ ikú fún, ẹnu ló kó bá. Kì í sara àwọn olórìṣà, òun kọjá lọ ni, ọmọ ìgboro ni, tọ́ ẹ pé ó bìlí pé kò sí tóun ò lè dá sí. Ọwọ́ gbọ́ pé ìjà ń bẹ láàrin àwọn àfáà tó lóró, wọ́n wá pariwo èèpà èèpà orò. Òun ló wá fèsì pé èèpà èèpà mọ́lẹ̀, bọ́ ọ bá kú okú gbé. Nígbà tí wọ́n pa àfáà tán, ó wà nù ẹni wọ́n kó dé kóòtù, wọ́n dájọ́ kú fò náà. Kò bá wọn pláànù ikú àfáà, kò sínú ẹni tó yọgi, kò sínú ẹni tó yàké. Ọwọ́ ọ̀rọ̀ ẹnu tọkàn sọ ni pé èèpà mọ́lẹ̀, bó o bá kú okú gbé, ẹni ó bá dúró ẹ pa. Ọwọ́ tó wíhun, wọ́n sì pa àfáà, wọ́n sì mú òun náà mọ́, wọ́n sì dájọ́ ọkú fún wọn, fokùn fóun náà lọ́rùn. Ẹ wo ntọ́rọ̀ ẹnu tí ń dálẹ̀ nínú ayé. Ẹ̀fásẹ̀lẹ̀ sànàkà, ẹ̀fásẹ̀lẹ̀ sànàkà, máa látẹ̀kù làfàtòbùtálà, innal balaha muwakkalun bil mantiki. Ẹ wá rí i níparí, mo ṣàdúà púpọ̀ fúnlẹ̀ Amẹ́ríkà fúnfẹ́ táwọn èèyàn fi hàn sí Akéwùgbà Gold. Ìfẹ́ yìí pọ̀, wọn fẹ́ kí n kúrò nílùú yìí, wọ́n dà fẹ́ bòmí débi pé èèyàn fẹ́ wo pé ah, ṣé bí ó yẹ kéèyàn ó gbé bẹ́ẹ̀ tá dúró ẹrù tá a dílẹ̀ nílé ò ṣe fi sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ gbà mí lálejò, ó bẹ̀rẹ̀ látòrí Emma ọ̀kan lọmọ Sàmọ́ Sangudu. Ọkùnrin náà bẹ́yìn ọba bá Emma délé kò lè mọ̀ bọ́lọ̀ ń ṣe kẹ́tó. Wàláhì, n tó wọ́n jù nílẹ̀ Amẹ́ríkà tẹ́nìkan lè fi sí ọ lálejò ni kò fi táìmù ẹ̀ sílẹ̀. À ń fúnra ẹni lówó, ó pàtàkì o, but kéèyàn ó fi táìmù kó fi iṣẹ́ ẹ̀ sílẹ̀ l'Amẹ́ríkà, time is money, every minute count. Owó ní gbogbo ìṣẹ́jú. Kẹ́nìkan wá fi ilẹ̀ fún mi fún dídí ọ̀sẹ̀ kan láì lọ bí iṣẹ́, láì lọ anywhere, tó dẹ̀ dúró, tó dẹ̀ jẹ́ pé ojoojúmọ́ ní lù sí owó. Ah, ẹ máa ọ̀kan lọ́mọ. Ìwọ ló ń bẹ ní ìwòye àná, ọkọ̀ kùdí owó, ìwọ ló tún ń bẹ ní ìwòye ni. Mo fọlá Muhammad bẹ̀lúwa mi, ọba dákúnjẹ́ wà bó dọ́là, ọba dákúnjẹ́ wà bó dọ́là. Gbogbo àwọn tí wọ́n sponsor wá sí wa nínú Ramadan, bàbá mi Dr. Awa Ibrahim, ẹni máa padà sí ibú títí ayé. Bàbá mi, bàbá wa Ọláṣẹ́wà Bànà, anáwó bí ẹni tẹ̀, la ilaha illallah, ẹ sì náwó bí ìgbà tẹ̀ ṣiṣẹ́ sójú ọ̀nà tọ́lọ́hún. Owó ò ní wọ́n yín, owó ò ní wọ́n ẹ̀ àbànà, àlàáfíà ò ní wọ́n ẹ̀. Ọláṣẹ́wù ọmọ lè mọ́ mú, owó ò ní wọ́n ẹ̀. Ọláṣẹ́wù ọmọ lè mọ́ mú, àlàáfíà ò ní wọ́n ẹ̀. Ìyàwó àyà àdínní ilẹ̀ Ìbàdàn, Alájà Tàwákàtú Àwẹ̀ ní Ọládọ̀sù, ẹni máa padà sí ibú, àti gbogbo ẹni tó náwó fún wa pé ká fi sponsor wá sí. Kódà gbogbo ẹni ó sponsor wá sí àwọn míì náà, Ọlọ́run san gbogbo yín lẹ́san dáadáa. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, iléeṣẹ́ Akéwùgbà Gold àti bẹ̀rẹ̀ promo April, June, April ni ló wà fún, but a lè extend ẹ̀ wọ May, but April, ìparí April la ni yóò end. Lẹ́gbẹ̀ẹ́ alápákótà tí ń tà látijọ́ yìí náà nílẹ̀ míì tó wà níbẹ̀. Ètò fèsì express, 2.5 million per acre. Tó fèsì express ni tó gbẹnu lé o, bẹ̀tẹ̀ òfin tó wà níbẹ̀ ni pé o ò lè dá 1 acre yẹn rà, o ń láti ra 10 acres míì tó wà lẹ́yìn ẹ̀, torí tí wọ́n bára wájú tán, èèyàn ó useless. Ẹni tí ó bára wájú yóò ra 10 acres mọ́. Èyí tó tẹ̀lé o ní 1.8 million per acre. Òun lélẹ̀ tá a sọ yìí pé ó tẹ̀lé tiwájú yẹn tó gbọ́dọ̀ rà nínú ẹ̀ tó bá fẹ́ ra ilẹ̀ tó gbẹnu lé express ládùúgbò tó jẹ́ pé iná wọn 24 hours ni, tí security bẹ́ẹ̀ dẹ̀ pé kò sí wàhálà onímọ̀ọ́lù, kò sí wàhálà àdánwò kankan bẹ̀. Eléyìí tó tẹ̀lé 1.5, èyí tó wà lẹ́yìn ó ní 2.4 fún éka 2. Buy one acre, get one acre free lèyí tó wà lẹ́yìn. A fẹ́ a lè ta fún ẹni tí ó fi bẹ̀ sílé ọ̀daràn, a dẹ̀ lè ta fẹ́ni tó jẹ́ pé òórùn tí ó dálẹ̀ bí òní jáwọn ará àdúgbò ọ̀gbádùn. Estate tá a dẹ̀ níbẹ̀, a sì ń tà yẹn náà lọ́wọ́, ₦750,000 per acre ni. A dẹ̀ nílẹ̀ along Ìbàdàn Ìṣẹ́yìn road náà, ìyẹn náà wálẹ̀ gan-an, bẹ̀tẹ̀ àti ṣe promo tiẹ̀ báyìí, àti ṣe promo tiẹ̀. A ní káàkiri ilẹ̀ Yorùbá, ilé, ilẹ̀, ẹni tó fẹ́ tà, ẹni tó fẹ́ rà, ẹ pè wá. Ẹ̀yin tẹ̀ ń bá wa dòwò pọ̀, ẹ̀yin lẹ́ ń jẹ́ ká bùgà apá àfa àti òjò àràmù ni wá o. Àwa náà ò ṣe màláìka o, àmọ́ ńgbà tẹ̀yin ń ṣàánú wa, tẹ̀ ń bá kí ó gba góòlù rajà, wàláhì la fi ń bùgá o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá mi rajà, dojúmọ́ ni mo máa ń ṣàdúrà fún yín o. Kódà bí mo tún dé Kaaba, àdúrà yín wà nù nǹkan tí mò ń ṣe o. Ẹ wá rí àjì 2024, ẹ tẹ̀lé lé sí Akéwùgbà Gold. Amẹ́ríkà ni mo wà, ibo bá fẹ́ tẹ̀lé wa lọ, Amẹ́ríkà náà ló gbà lọ, ó sì tún gba Saudi padà sí Amẹ́ríkà, ó ní ìdàtí dé Nàìjíríà, anywhere in the world. Ní ti Nàìjíríà, àwọn tó ti sanwó, ẹ fowó kún owó yín tí NAHCON announce powó lé, ká tètè bẹ̀rẹ̀ processing. Wọ́n ti sọ pé kò gbọdọ̀ kọjá ọ̀sẹ̀ yìí sọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ visa yín. Wọ́n fẹ́ kí ẹni tí ó lọ àjò ti ní visa lọ lọ́dún yìí, ní ó kù oṣù 2 tí ó wọ aeroplane láti ní visa lọ́wọ́. Ó ti ṣúọ̀ pé Àràfá ti ṣúọ̀ nígbà ọba ti ní visa. Ó wá pẹ́ tán, ó kù oṣù kan, visa ti gbọ́dọ̀ dọ́wọ́ everybody. Arrangement ìjọba Saudi lọ́dún yìí nìyẹn. Èmi náà wà láàrin yín, àjọ máa fara yíra ní àjì ni. Ẹni ń wọkọ̀, ẹni ń wáyà, má jẹ̀rà ká lé text message tàbí kó lo WhatsApp number. Àádá ẹ lóyún ibi wà náà lọ́lọ́run ti provide ọkọ̀ fún ẹ. Ẹ mọ ọmọ yín wálé ẹ̀kọ́ wa, Royal Go Group of School, àsùnnílé kéwú tó dáa, àwọn ọmọ náà la àlùbáríkà. Sunday àkọ́kọ́ lẹ́yìn Ramadan òun lè tá ń wò lọ́kàn yìí. Sunday eléyìí tó tẹ̀lé ní ìjọ Council for Islamic Preacher Itihad la fẹ́ fi bàbá wo níwàásí àgbáyé, a fẹ́ send warning sáwọn alárìífín. Bàbá wa Fọdílátù Sheikh Muyideen Ajani Bello, a fẹ́ fi wọ́n joyè Sultan Liwa Izin, ọba gbogbo oníwàásí nílẹ̀ Yorùbá. Bàbá òwèrà wà ní gbogbo àwọn èèyàn ńláńlá ń bọ̀. Èkó láti máa ṣe, ní LTV láti máa ṣe, ní Kẹjà lẹ́kọ̀ọ́, ibẹ̀ láti máa ṣe ní Sunday tó ń bọ̀ lẹ́yìn Sunday yìí. Èmi náà wà ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá Muyideen Bello òwèrà wà ní àpọ́nlé, wọn òwèrà wà ní ẹ̀yẹ. Àní bátù pé ẹ má rí àwọn àfa wa fín, á take a very long. Ńgbà bá fi bàbá Muyideen joyè ọba oníwàásí tún jáde kó wá sọ̀sọ̀kùsọ̀, ibi ọba ti bá rẹ̀ kọ́ ya mọ̀ràn ni. Gbogbo nǹkan la fẹ́ fi gba ẹ̀tọ́ àwọn bàbá wa àtàwọn àfa wa. Bàbá Mudiru Markaz, bàbá mi dáadáa, ẹ ní máa padà sí ibú títí ayé. Ọlá yín tí ń lọ wájú, Ọlọ́run ní kàn má reverse. Àpọ́nlé lẹ jẹ́ fáwa, Ọlọ́run dẹ̀ ní sọ yín dẹni àbùkù. Àwọn ọmọ á jù yín lọ lójú ẹ̀mí yín. Tí nǹkan kan bá ń bẹ tí bàbá Mudiru ṣe tí máa ń wú mi lórí jù, tèmi náà ń fi ọlá yẹn tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Kéèyàn ó wa property bàbá ẹ̀ kó gbé dání báyìí pé kò gbọdọ̀ wò, kó sì gbàgbé tara ẹ̀. Legacy bàbá mi ò gbọdọ̀ bàjẹ́. Bàbá sì dì mú báyìí, wọ́n sì ń gbàgbé tiwọn gangan lọ. Ah, tọ́lọ́n bá bùn èmi náà nírú ọmọ bẹ́ẹ̀ tó di legacy mi mú pé legacy mi ò ní bàjẹ́ bí n sí láyé, mú ìtumọ̀ ṣàdúrà fọmọ náà látọ̀run ni. Bàbá Mudiru Markaz, adamallahu ayata wàdáwò látàwò, ẹni máa padà sí ibú, ẹni jayé lọ ẹ̀yìn. Ìlú Ìlọrin, Ọlọ́run má jẹ́ ò bàjẹ́. Ìlú Ìlọrin ò ní bàjẹ́ o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àwa náà ò ní bàjẹ́ nínú ẹ̀. Àwọn ọba wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run bá ní tọ́ wọn sọ́nà.
Ọlọ́run ó dẹ̀ mú wọn dúró. Bí wọ́n sòrìṣà jù bẹ́ẹ̀ lọ, ọba tiwa nù. Ìwọ tó bá tiẹ̀ òṣòṣà, máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọba tiwa nu, á lè disrespect wọn. Ànábì bẹ ọba tí kìí ṣe mùsùlùmí gbé. Ànábì kọ lẹ́tà sí Heraclius, ó kọ lẹ́tà sí pẹ̀lú àpọ́nlé ni. Àwọn ọba tiwa nu, á máa bá wọn sọ̀rọ̀. Ọlọ́run sì jẹ́ kán change síbi ń tá a fẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, ìdájọ́ wa ò sí lọ́wọ́, ìdájọ́ wọn ò sí lọ́wọ́ wa o, ọwọ́ Ọlọ́run ló wà. 0057818180. Lóòjọ́ Tuesday tí ń bọ̀, máa wọ Nàìjíríà pẹ̀lú ìyọ̀dà Ọlọ́run lóòjọ́ Tuesday. Ọlọ́run sọ àjù Tuesday lọ pẹ̀lú ògo Ọlọ́run. Mo láwọn lecture lọ́sẹ̀ tó ń bọ̀ ní Nàìjíríà. Tuesday ọjọ́ 5 èní, máa wọ Nàìjíríà, kọ́lọ́run ṣe nírọ̀rùn. 0057818180, 08035066122.